أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ó ṣọ́ ẹ̀mí wa di ìrọ̀lẹ́ yìí. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó kó wa jọ lẹ́yìn ìgbà tí a sinmi fún oṣù Ramadan. Iṣẹ́ tá a ṣe nínú Ramadan, Ọlọ́run Ọba kí ó gbà lọ́wọ́ wa. Èyí tí a ti ṣe sẹ́yìn, Ọlọ́run Ọba kó gbà lọ́wọ́ wa. Èyí tá a máa ṣe, Ọlọ́run Ọba kí ó jẹ́ ká ṣe ikhlas tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Síwájú kí a tó lọ sí ìsinmi, a wà lórí Kitabul Janaiz. Ọ̀rọ̀ tá sọ kẹ́yìn ní ọ̀rọ̀ lórí kíkírun sí òkú lára. Hadith tó kàn, ó ní hadisi ittiba'ul janaza. Ṣùgbọ́n a máa mú hadisi Abu Hurairah, a fi síwájú torí pé oníṣẹ́ tó máa kàn síwájú ká tó tẹ̀lé janaiz, èyí tó sọ̀rọ̀ lórí káyára gbé òkú lọ sí orí tẹ́. Hadith Abu Hurairah, ó dàbí pé 169 lọ́dọ̀ tèmi ń bí. Ó ní عن النبي صلى الله عليه وسلم قال: أسرعوا بالجنازة فإنها إن تك صالحة فخير تقدمونها إليه، وإن تك سوى ذلك فشر تضعونه عن رقابكم. Agba hadith náà wá láti ọ̀dọ̀ Abu Huraira, Ọlọ́run bá kí ó yọ́nú sí, láti ọ̀dọ̀ Annabi sallallahu alaihi wasallam, ó sọ pé asri'u bil janaza, ẹ yára gbé òkú lọ sí orí tẹ́, fa innaha in taku saliha, torí pé tí òkú náà bá jẹ́ ẹni rere, fa khairun tuqaddimunaha ilay, yóò jẹ́ pé oore lẹ gbé lọ kò, oore lẹ tètè gbé lọ kò, torí pé oore ni ó rí nínú àkábàrí rẹ̀. Wa in taku siwa dhalik, tó bá tiẹ̀ wá jẹ́ pé kìí ṣẹni ire, ẹni ibú ni, fasharrun tada'unahu an riqabikum, yóò jẹ́ pé aburú lẹ gbé kalẹ̀ lọ́rùn yín, yóò jẹ́ pé aburú lẹ sọ̀kalẹ̀ lọ́rùn yín. Àdífì àwọn masáìl tó wà ń bẹ̀ ni pé àkọ́kọ́, ọ̀rọ̀ ìyànjú láti tètè ṣe ohun tó yẹ ká ṣe fún ẹni ó kú, gẹ́gẹ́ bí wíwẹ̀ fún, fífi aṣọ wé, gbígbé lọ sí orí tẹ́ láti lọ gbébò, ká ṣe ní ìyára, ká má fi falẹ̀. Ohun tí àdísì tó ń kọ́ wa nìyẹn. Bákan náà, wọ́n ní gbígbé òkú lọ sórí tẹ́yẹn, Ànábì ní asri'u fil amr and then yaqtadi alwujub. Ṣùgbọ́n ní bí àwọn afá ní kìí ṣe wájib, isra'u istihbabu ni. Èyí ni pé a fẹ́ kí ẹ tètè ṣe àwọn tó yẹ kí ẹ ṣe fún òkú, láti wẹ̀, láti fásọ bò, láti lọ sin. Bákan náà, ó tún fún wa láǹfààní pé gbígbé kalẹ̀ láì nídìí pàtàkì, ká má tètè lọ sin, makruh ni. Nígbàtọ̀ yẹ pé gbígbé lọ láti lọ gbé sin istihbab ni, then gbígbé kalẹ̀ láì tètè lọ gbé sin makruh ni, tí ìbá ti ṣe pé ó bá ní bùkátà sí. Bákan náà, yóò tiẹ̀ wá jẹ́ pé haram ni tó bá pé gbígbé kalẹ̀ yẹn yóò pa òkú lára. Àìdàkọ́ yẹ pé òkú yẹn ti bẹ̀rẹ̀ sí bàjẹ́, èèyàn kú, bóyá àtètè mọ̀ pókú. So lẹ́yìn ìgbà tá a mọ̀ pókú náà, ká tún wá gbé kalẹ̀, ká máa dúró de ẹnìkan, Yálà ká ní à ń dúró de bàbá kan àbá ń dúró de àfáà kan. So ìyẹn yóò jẹ́ pé haram ni, torí pé gbígbé kalẹ̀ yóò pa òkun lára, ó lè fọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torí pé hurma mùsùlùmí nígbà tó wà lábẹ́ mi gẹ́gẹ́ bí ìgbà tó ti kú, nígbà tó ti kú bí hurma rẹ̀ nígbà tó wà lábẹ́ mi ni. Èyí ni pé pàtàkì ẹ̀ wípé èyàn ṣe pàtàkì tó yẹ ká kẹ́ ká gẹ́, gẹ́gẹ́ bó ṣe ṣe pàtàkì ní abẹ̀mí yẹn, bẹ́ẹ̀ náà ló yẹ ká ṣe nígbà tí ó bá wà ní òkú, kò yẹ ká fi ráre. Mo rò pé agbọ́mi yẹn bì. So bí má fi ráre yẹn apọ́nlé ni. Bá ti pọ́nlé nígbà tó wà lábẹ̀mí, bẹ́ẹ̀ náà ló yẹ ká pọ́nlé nígbà tó bá kú tán. So fífi kalẹ̀ láì tètè lọ sí yóò jẹ́ haramu tó bá yẹ pé yóò pa lára. Àwọn afáàní kìí ṣe súnnà ni ká lọ òkú lára torí pé ká lè dúó de ẹnìkan tí ó wà síbi ìsìnkú náà, àbí ká dúó de àfáà kan tó yẹ pé òní ó wà kírun sí la. Tó bá ti di pé a fi kalẹ̀ lọ ní àsìkò tó pẹ́, yálà kó yẹ pé àfáà náà wà nílùú míì, wọ́n ní ẹ dúó dè mí, máa wọkọ̀ wá bá yín ní ìsìn, ìyẹn kò tọ́ súnà pẹ́ẹ̀pẹ́, torí pé súnà ó ní ìyára lọ sìnkú lópin ìgbà tá bá ti mọ̀ pé ó ti kú certainly. Náà eléyìí ni ohun tí àwọn sahaba tí wọ́n máa ń ṣe lásìkò ànábì sallallahu alaihi wasallam. Ohun tó fi léyìí hàn ó ní àdísì tí Abu Huraira tó gbà wá nípa arábìnrin kan tó máa ń tún mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam tó máa ń tún ṣe. Tí ànábì sallallahu alaihi wasallam wòye wọ̀ tún wò sì kò rí obìnrin náà, ló wá bi àwọn sahaba, ló bi wọ́n léèrè wípé arábìnrin tí ó máa ń tún mọ́sálásí ṣe, ní riwáyà mi wọ́n ní ọ̀dọ́mọkùnrin kan ni. So shak láti ọ̀dọ̀ ẹni tí ó gba àdísì wá pé níbo ló wà, wọ́n ní ó mà ti kú, a sì ti lọ sín. Ànábì wa ní afala kuntum adhantumuni, èé ṣe tẹ́ sọ fún mi? Wọ́n ní ó dàbí pé àwọn sàhábà wọ́n wò pé kìí ṣèyàn pàtàkì tá lè dá Ànábì sàásálàm, tá lè dá láàmú, wípé ká lọ dá láàmú pé lágbájá kú o, ká wá ṣe nǹkan báyìí. Wàrà Ànábì sàásálàm yára dìde tó ní dalluni ala qabri, ẹ lọ fi kábàrí rẹ̀ fi hàn mí. Fadalluhu fasalla alaiha, wọ́n á fi kábàrí rẹ̀ hàn. Ànábì sàásálàm bá kírun sí kábàrí ẹ̀ la. Ló wá sọ pé inna hadhihi al-qubur, àwọn orí tẹ́tẹ́ rí, mamlu'atun dhulma, òkùnkùn ló kún sínú ẹ̀, ala ahliha, fún àwọn tó wà nínú ẹ̀. Wa inna Allah azza wa jalla, Ọlọ́run ọba ọba lè kí ọlá, yunawwiruha lahum bí salati alayhim, Ọlọ́run ọba yóò tẹ ìmọ́lẹ̀ sínú kábàrí wọn nígbà tí ń bá ṣàdúrà fún wọn tí mo kírun sí wọn. Ashahid níbí ó ní pé wọ́n lọ gbébò ní lálẹ́, torí tí wọ́n ti mà tẹ́lẹ̀ lórí pé ká tètè lọ gbé òkun sí. Ìbáyé pé kìí ṣe tí ó jẹ́ tó ti hàn lọ́dọ̀ wọn tí wọ́n ń ṣe ń ṣẹ́ ni, kí ló dé tí wọ́n ní fílẹ̀ ní dàárọ̀ kún tó lọ gbé sí? So eléyìí fi hàn pé iṣẹ́ àwọn sàhábà Ànábì sàásálàmù ni pé wọ́n tètè lọ gbé òkú sí. Bákan náà Ànábì sàásálàm kò bá wọn jà lórí pé èéṣe tẹ́ lọ́ra. In tó bá wọn jà ní pé èéṣe tẹ́ sọ fún mi. Àwọn sì wọn sọ fún Ànábì sàásálàm torí pé wọ́n fẹ́ dá Ànábì sàásálàm lé láàmú. Pàápàá jùlọ wọn ò rí pé arákùnrin yẹn àbárábìnrin yẹn ẹni tó ṣe pàtàkì ni. So eléyìí ó ní àwọn afá mi wọ́n ní ohun tí Ànábì sàásálàm gbà lérò ní pé ká tètè lọ gbé òkú sí, ó ní pé lẹ́yìn ìgbà tá bá ṣe tajhiz tán, tá a gbé sí ọrùn wa, ká má máa rìn, ká máa yára ni. Wọ́n ní tí wọ́n gbà lérò nípa yíyára nìyẹn. Nígbàtí a bá gbé òkúta ń gbé lọ sí orí tẹ́, ká máa yára láti lọ gbé sí, ó ní ohun tí wọ́n gbàgbé lérò.
Ìdí ni ẹ tó jẹ́ pé nínú tírà Imam Ahmad àti Nasa'i, Abu Bakra ó ní fawalladhi akrama wajha Abil Qasim, mo búra pẹ̀lú Ọlọ́run ọba tó pọ́n iwájú Ànábì sallam tó pọ́n lé, laqad ra'aytuna ma'a rasulillahi sallallahu alaihi wasallam wa inna lanakadu narmalu biha ramlan. Wípé ní àsìkò Ànábì sallam a wà pẹ̀lú ẹ̀, tá a bá ń gbé òkú lọ sórí tẹ́, a máa ń jọ́gùl tá a bá ń gbé lọ, ẹni pé a máa ń sáré ní eré díẹ̀díẹ̀díẹ̀ tí ò ní ní òkú lára. So eléfi mẹ́ pé gbígbé òkú lọ sórí tẹ́ náà wọ́n tún máa ń yára ni. Raml wọ́n ní pé kéèyàn máa bá ṣe máa ń sáré tá bá wà ní tawaf. So eré tá máa ń ṣáyẹ àbí téèyàn bá wà ní àbín tawafu Safa àti Marwa, ó ní ramlu bí juggling. So eléyìí fi hàn pé òun náà wọ́n máa ń sáré ni wọ́n rìn ní díẹ̀díẹ̀díẹ̀. Bẹ̀t lónìí a fi bẹ́ẹ̀ gbókù sọ́rùn lọ sórí tẹ́mọ́, à ń gbókù sínú mọ́tò ní. Ṣé tá bá lọ náà a máa so in tí a mọ̀ tẹ́lẹ̀ ni pé àwọn èèyàn tó bá gbókù sínú mọ́tò yẹn, wọ́n máa ń rìn kẹ́lẹ́kẹ́lẹ́ nú mọ́tò náà ni. So it's a mistake. Kò mí ní pé tí táyè bá wà tí kìí bá ṣe pé bóyá nǹkan kan ni ó fa go slow ká tètè gbé òkú lọ sórí tẹ́. Àdẹ́ tí kìí bá ṣe pé nígbàtá máa rìn yẹn ó máa máa jin òkú, bóyá òkú yẹn sì ti rọra wú tẹ́lẹ̀, ó lè affect ẹ̀. So yẹn ló lè mú wa ṣe ta'akhuri. So riwaya mi ó ní laqad ra'aytuna ma'a rasulillahi sallallahu alaihi wasallam wa inna lanarmalu bil janazati ramlan. Wípé mo rí àwà pẹ̀lú Ànábì sallam tó wípé tá bá ń gbé òkú lọ sórí tẹ́, a máa ń ṣe ramlu ni, bí ìgbà tá ń ṣe juggling ni. So Imam al-Iraqi ó ní al'amru bil isra mahmulun ala istihbab, wípé ìpàṣẹ tánàbí sallam tó ṣe wípé ká tètè gbé òkú lọ sórí tẹ́ yẹn, ó ní pé àwọn àfáà ní istihbab ní ta fẹ́ ní kí ṣe ọ̀ranyàn. Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ jumhurul ulama. Kí wá ní haddu isra? Bó ní òṣùwọ̀n yíyára? Wọ́n ní ma la yukhsha ma'ahu suqutul janaza. Tí ìbá ti ṣe pé à ń bẹ̀rù pé òkúta gbé sínú mọ́tò àbí tá gbé sínú nǹkankan yóò jábọ́ torí sísáré tá ń sáré, aw infijaruha, àbí kó bẹ́ torí kó ti wú, aw tadarruru man yahmiluha, àbáwọn tí wọ́n gbé dání gan àwọn náà yóò ní wọn lára, aw yantahi ila haddi yukhafu nahwahu, àbí kó yẹ pé ìsáré yẹn ó lè jẹ́ kí á bẹ̀rù nǹkankan nípa òkú àbáwọn tán gbé. So ìyẹn ló ń lè mú kí arọ a máa rìn ní jẹ̀ǹkẹ́lẹ́. So eléyìí ni àlàyé lórí hadithi. Hadithi tó tẹ̀lé lọ́dọ̀ tèmi 168 ni, mo rò pé òun ló wà níwájú ètà àkàtán. Ó ní hadithi Ummu Atiyya al-Ansariya. Ṣé àti rí bá? Naam. Qalat nuhina an ittiba'i janaza wa lam yu'zam alayna. Ummu Atiyya radiyallahu anha ó ní nuhina, wọ́n máa ń kọ̀ fún wa, an ittiba'i janaza, ká tẹ̀lé òkú lọ sórí tẹ́, walam yu'zam alayna, ṣùgbọ́n kíkọ̀ tí wọ́n kọ̀ fún wa wọ́n kọ̀ ní kọ̀ haram, ipe dandan láò a gbọ́dọ̀. Wọ́n kọ̀ fún wa, wọn kìí fẹ́ ká tẹ̀lé òkú. Àwọn wo ló ń sọ̀rọ̀ ọba? Àwọn obìnrin. Ó ń sọ̀rọ̀ pé àwọn tá jóbìnrin o, wọ́n máa ń kọ̀ fún wa láti tẹ̀lé òkú lọ sí orí tẹ́. Bẹ́ẹ̀ kíkọ̀ tí wọ́n máa ń kọ̀ fún wa kìí ṣe kíkọ̀ tí wọ́n máa ń kàn pa wípé láíláí a gbọ́dọ̀. Àkọ́kọ́ nú eléyìí ni pé tí sọ̀hábà tó bá sọ pé nuhina aw umirna, wọ́n kọ̀ fún wa àbí wọ́n pa wá láṣẹ, ta ló ń gbà lérò? Ànábì sallallahu alaihi wasallam. Torí Ànábì ni a pàṣẹ, kò sẹ́lòmí tó tún lè pàṣẹ mọ́. So ó wá jẹ́ pé nuhina aw umirna, kódà ó sọ lásìkò Ànábì ni àbí lẹ́yìn ìgbà tí Ànábì ò sí láyé mọ́, ìdájọ́ rẹ̀ ni pé Ànábì sọ pé. Bákan náà nígbà míì àwọn sàhábí wọ́n sọ pé mina sunnati kadha, Ó wà nínú súnnà káṣe nǹkan báyìí. Aw as-sunnatu kadha, wípé súnnà ó ní nǹkan báyìí, irú àwọn àdísì yẹn wà. So ohun tán gbà lérò ní pé súnnà ta ni? Súnnà nabi sallallahu alaihi wasallam. Nǹkan kan náà ni kí wọ́n sọ wípé ànábì sọ báyìí. Múra pọ́ sallallahu alaihi wasallam. Abólé ilé eléyìí ni ohun tí àwọn muhaddithin, àwọn afáàlá hadith àti jamahur salaf wal khalaf tán wà lórí ẹ̀. Tó ọ̀rọ̀ rẹ̀ tó ní nuhina an ittiba'i janaza, wọ́n kọ̀ fún wa láti máa tẹ̀lé janais lọ sórí tẹ́, walam yu'zam alayna, ṣùgbọ́n wọn kan pa fún wa. Àfáà ní náyù níbi ó ní karahiyatu tanzih, ẹni pé wọ́n kọ̀ fún wa ní kìí ṣe pé haramun ní ká tẹ̀lé. Lè tó fi hàn pé obìnrin lè tẹ̀lé òkú lọ sórí tẹ́, kìí ṣe tí ó ṣe haram, ṣùgbọ́n makuru ni àfẹ́ bẹ́ẹ̀. So nígbà tó bá ti wá jẹ́ pé makuru ni àfẹ́, yóò ní ìdí pàtàkì kan tó jẹ́ pé wọ́n fi gbà fún obìnrin láti máa lọ sí orí tẹ́. Àwọn àfáà ní àkọ́kọ́ ni pé kíkọ̀ fún obìnrin láti lọ sórí tẹ́ yẹn torí ìṣẹ̀dá t'Ọlọ́run dá wọn, torí pé obìnrin, ọkàn obìnrin ó lẹ. So bóyá wọn à ní lè sẹ̀mí kún múra dúró gẹ́gẹ́ bí ọkùnrin ṣe máa ṣe, pàápàá jùlọ nígbà tí wọ́n bá dé orí tí òun gan fún rẹ̀ tán tún rí àwọn òkú tó sùn lọ, bóyá ọkàn wọn ò ní lè le gẹ́gẹ́ bí ti ọkùnrin máa ṣe le. Ìdínú tí wọ́n fi fẹ́ kí obìnrin kó tẹ̀lé janais lọ sí orí tẹ́. Imam Malik òun ní kìí tẹ́ ṣe makruh, jawaz ni, gẹ́gẹ́ bí kéyàn ó mumi kó jẹun àbí kó sùn àbí whatever tó jẹ́ halal. Bẹ́ẹ̀ ni ọlọ́dọ̀ Imam Malik wọ́n lọ kọ̀ lọ́wọ́ kò sí yàtọ̀, torí pé ó ní wa huwa qawlu ahlul Madina, ohun tí àwọn àfá Madina tó dó lórí ẹniyàn. So ẹ̀rí wọn ó ní pé Abu Hurairah ó gba hadisi kan wá tó yẹ pé Ànábì sallam kana fi janazatin, ó wà níbi janais, fara'a Umar imra'atan, ni Umar bá rí arábìnrin kan ní ibi tán tí ń sìnkú náà, fasaha biha, ni Umar bá jágbe máa pé kí ló wá ṣe ń bí. Léè tó fi hàn pé àwọn obìnrin wọn fi bẹ́ẹ̀ máa lọ. Ìdínú tí Umar fi jágbe máa obìnrin yẹn. Ṣùgbọ́n Ànábì sallam ni da'ha, fílẹ̀ ya Umar, fílẹ̀, fa innaha tudhakkiru al-akhirah, torí pé wíwà níbí ó máa rán yàn létí ìjọ gbẹ̀ndẹ̀ alqiyama. So fílẹ̀. So ìbáyẹ́ pé haramu ni, Ànábì sallam ní sọ fún Umar kó fi obìnrin yẹn lẹ̀. Bet kí ni tá a fẹ́ sọ lórí àwọn hadith tó wá tí Ànábì sallam ní la'ana Allahu za'iratul qubur, Ọlọ́run láàánà àwọn obìnrin tán máa ń lọ ṣe ziyara ní kábàrì? Ohun tí a máa sọ ń bí ni pé gbogbo àwọn hadith yẹn da'if ni, àwọn hadith tó lẹ ni. Èyí tí tó jẹ́ authentic bẹ́ẹ̀ ni pé èyí tó dojú tó jọjú tó múnádókó, ó ní la'ana Allahu zawaratil qubur. Zawar níbi ó ní mubalagha tó yẹ pé gbogbo ìgbà ni wọ́n máa ń lọ, wọ́n máa ń lọ ṣe ziyara ní kábàrí ní ìgbà tó pọ̀. So tóbìnrin mọ́ bá máa ń lọ sí orí tẹ́ nígbà gbogbo, ó ní èyí tí a fẹ́. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa fi ṣe tẹ̀kír ikú àti ìjọ́ ọ̀gbẹ́ndẹ̀ alkiyama kò sáburú nù ẹ̀. Mo rò pé agbélé ilé náà. Àwọn afáàmì wọn ní ìdájọ́ kóbìnrin máa lọ sí orí tẹ́ ẹ̀ngà mansukh, Ànábì sàásálà ìdájọ́ ìwọ̀n ti parẹ́, kò sí má. Kí ni ẹ̀rí wọn? Wọ́n ní Ànábì sàásálà sọ pé tẹ́lẹ̀ mo ní kẹ́ ẹ má lọ sórí tẹ́. Nígbà yẹn kúmọ́ ń bá gbogbo àwọn ọkùnrin àtobìnrin náà ni pé mo ní kẹ́ ẹ má lọ sórí tẹ́, fazuruha, ẹ máa lọ ní ìsìn, Torí pé lílọ yẹn tudhakkiru al-akhirah, òun yóò máa mú yín láti rántí ìjọ gbẹ̀ndẹ̀ al-qiyama. Bákan náà Ummu Atiyya ó gba àdísì kan wá tó ní nígbàtí wọ́n ṣe bay'atu Ridwan, àwọn obìnrin tán wà ní lásìkò náà tán wà ń bẹ̀, Ànábì sallam ṣe bay'a lórí wọn, ó ní pé ó gba bay'a lọ́dọ̀ wọn lórí pé lórí àwọn nǹkan márùn. Nínú wọn ó ní kí wọ́n má máa sun ẹkún ìbànújẹ́ jùlọ lórí òkú, èyí tí a ń pè ní hìnà, ẹni pé wọ́n má máa banújẹ́ fasọmọ́ ira wọn lára àti nǹkan kan báyẹn nígbà òkú. Ló wá sọ pé ṣùgbọ́n kò sí ẹni tí ó mú alkawari tó mú ṣẹ àyàfi àwọn márùn. Nínú wọn Ummu Sulaim. Ummu Sulaim títí ẹ̀gán kò ṣe sọ torí pé ìgbóyà rẹ̀ ó ju tọkùnrin gan lọ. Èyàn tí ọmọ ẹ̀ kú nílé, tí ọkọ rẹ̀ ò sí nílé, tọkọ rẹ̀ sì dé, kò sọ fọ́kọ, ó wá lọ wẹ̀, ó wọṣọ tó dáa, ó wá ń dúó de ọkọ, ó ti ṣe oúnjẹ tí ó sè tẹ́lẹ̀ léè tó dùn ló sè fún ọkọ rẹ̀. So nígbà tó ọkọ rántí ọmọ ní àà má wulẹ̀ dára láàmú, ọmọ ti lálàáfíà, mo fẹ́ kó jẹun náà. Ó wá jẹun, ó fi tùràrí sára, ọkọ rí pé àà ilé yàtọ̀. So náà ti gbàgbé pé ọmọ ò lálàáfíà, ó ti fọkàn sí pé ọmọ ti gbádùn, débi pé ó wá bá ìyàwó ẹ̀ lò pọ̀ lálẹ́ yẹn gan. Lẹ́yìn ìgbà tí gbogbo yẹn ṣẹlẹ̀ sí láàrin wọn, lọ́sẹ̀sẹ̀ wá pé ọkọ ẹ̀ jókòó pé wá jókòó, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tí èèyàn bá yá nǹkan, 10 stars yá ní nǹkan, tá yá nǹkan lọ́wọ́ ẹ̀ tó wá gba nǹkan tó yá wa, ṣé á bínú ni àbá dunnú? Ní kí ni tá fẹ́ banújẹ́ lé? Á dunnú ní pé àti ẹ̀rí nǹkan tá yá a rí fún padà. Onítọ̀ Ọlọ́run tó fún wa lọ́mọ o, ó ti gbà padà. Lọ́kọ rẹ̀ wá banújẹ́, ó bínú sí. So the first thing tó máa kọ́kọ́ ṣe láàárọ̀ ni pé ó lọ fẹjọ́ rẹ̀ sùn Ànábì sallam pé ẹ̀rin tí lágbájá báyìí ṣe. Ànábì sallam ni Ọlọ́run kò fi àlùbáríkà sí àjọṣepọ̀ yín. Ló wá bí ọmọ tí Ànábì sallam sọ ní Abdullahi. So tínú tí Ummu Atiyya tó fi ní àwọn tó mú eléyìí ìlérí yẹn tán mú ṣẹ wọn ọ̀pọ̀, àwọn márùn péré ni, ọ̀kan nínú wọn ó ní Ummu Sulaim. So eléyìí fi hàn pé ìṣẹ̀dá obìnrin, torí pé wọ́n lẹ ìdínú tí Ànábì sallam tó fi ní kí wọ́n máa lọ sí orí tẹ́ ní gbogbo ìgbà. Mo rò pé àgbọ́yé náà. So àwọn afá ní nínú àwọn hikma ẹni pé àìní sùúrù tó, torí pé wọ́n ní arábìnrin kan nígbàtí Ànábì sallam kọjá lọ, ó kọjá lórí àwọn orí tẹ́, wá bá arábìnrin kan tó ń sunkún tó ní kíkan kíkan. Ànábì sallam bá sọ fún pé ittaqillah wasbiri, bẹ̀rù Ọlọ́run kó ní sùúrù. Lọ́wọ́ ní ilayka anni, fi mílẹ̀, fa innaka lam tusab bi musibati, torí pé n tó ṣẹlẹ̀ sí ó ṣẹlẹ̀ sí mi ló fi ń sọ báwọn. Kò mọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà wọn á sọ fún tẹ́ pé ẹn tó dá lóun lẹ́ẹ̀kan fa Ànábì ni, lọ́wọ́ wá Ànábì sallallahu alaihi wasallam wálé. Ńgbò délé, kò rí ẹnìkankan tí ń ṣọ́ lẹ́kùn, kò rí àwọn sójà tí wọ́n dúró tó ń ṣọ́ géètì. So freely lọ wọlé, ló sì bá Ànábì sallallahu alaihi wasallam pé ya Rasulullah, mi ò mọ̀ pé ìwọ ni o. Ànábì sallallahu alaihi wasallam, ah, gbàgbé o ti kọjá. Torí pé sùúrù nígbà àkọ́kọ́ gangan ló lóore jù. Nígbàtí nǹkan ṣẹlẹ̀ sí òun lákọ̀ọ́kọ́ tó bá ní sùúrù gan ló lóore jù. Innama sabr inda sadmati al-ula, ẹni pé sùúrù nígbàtí nǹkan ṣẹlẹ̀ gangan ló lóore jù. So ìdínú tó fi jẹ́ pé Ànábì sàásálà ní káwọn obìnrin kún máa lọ sí orí tẹ́. Wọ́n ní ìbájẹ́ pé lílọ sórí tẹ́ haramun ni, Ànábì sàásálà ò bá bá wí láti lọ sórí tẹ́ gan fún rẹ̀, torí pé ẹni tó bọ́ wà lórí tẹ́ wọ́n ti sin already, òun wà ó jókòó níbi orí tẹ́ ní sunkún. Ànábì ò bàjà lórí ìyẹn. Ìtànàbí gbàmọ́ràn ni pé kó ní sùúrù.
So that yóò fi rí ládá láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Bákan náà, wọ́n ní ìbáyá pé lílọ sórí tẹ́ obìnrin haram ni, kò bá má jẹ́ pé ànábì gan fún rẹ̀ ní ń kọ́ Aisha in tí ó sọ nígbà tó bá dé orí tẹ́. Torí pé nígbà tí Jibril tó wá bá ànábì sallallahu alaihi wasallam tí tó paláṣẹ pé kó lọ sí Baqi', orí tẹ́ Baqi' láti lọ sàdúà fún àwọn tó wà ń bẹ̀, ànábì sallam sọ fún Aisha pé inna rabbaka, àmì ìwọ Ọlọ́run ọba mi ó pa mí láṣẹ láti lọ sí Baqi' láti lọ sàdúà fún àwọn tó wà ń bẹ̀. Láìṣà wá ń bí Ànábì sallam pé tí ń bá ti ẹ̀ lọ, kí ni tèmi náà wì? Ànábì sallam kúlí Assalamu ala ahli diyar min al-muslimin wal min al-muslimin wal muslimat yarhamu Allahu al-mustaqdimina minna wal mustakhirin wa inna insha Allahu bikum lahiqun. Ànábì tó kọ lélẹ̀, ìbáyé pé haramu ni fóbìnrin láti lọ sórí tẹ́, Ànábì ó bá sọ fún pé àà, ẹ̀yin kò tọ́ fún yín láti lọ sí orí tẹ́. Ànábì kọ́ ládùá tí ó ṣe ni pé tó bá dán kò ní ìkẹ́ Ọlọ́run ọba fún àwọn tó wà ń bí o, nínú àwọn múmìnì lókùnrin àti obìnrin. Ọlọ́run ọba kí kó kẹ́ àwọn tí wọ́n ti síwájú àtàwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Àwa náà à ń bọ̀ wá bá yín, ẹni pé tó ṣẹlẹ̀ sí ń bọ̀ wá ṣẹlẹ̀ sáwa náà, ibi tẹ́ ẹ wà àwa náà ń bọ̀ wá síbẹ̀. So tí bá pé haramu ni kí obìnrin ó lọ sí orí tẹ́, Ànábì sàásánà ọba ti kọ ní àdúwà yìí. Bákan náà wọ́n ní hadisi tí Ànábì sàásánà ní kuntu nahaitukum an ziyaratil qubur fazuruha, tẹ́lẹ̀ mo ti sí yín lọ́wọ́ àti máa lọ ṣe ziyara ní kábàrí, ní ìsìn ẹ ṣe ziyara rẹ̀. Zurul qubur, ẹ ṣe ziyara kábàrí, fa inna tudhakkiru al-maut, torí pé ó máa ń rán yàn létí ikú. So and then àṣẹ yìí ó pa obìnrin àtọkùnrin pọ̀ ní Ànábì sàásánà ò yọ ẹnìkankan kúrò. Bet ittiba'ul janaza, ká tẹ̀lé òkú lọ sórí tẹ́, ìwọ ni tí mùsùlùmí ní lórí ọmọ ẹ̀yẹ. Ìwọ ni, right ni tí mùsùlùmí ní lórí ọmọ ẹ̀yẹ. Torí pé Ànábì sàásánà ní haqqul Muslim ala al-muslim sit, ìwọ mùsùlùmí lórí mùsùlùmí mẹ́fà ni. Ẹni pé kìí ṣe pé ọ̀wọ́ mẹ́fà yìí, àwọn àwọ̀ pọ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì nínú ẹ̀ mẹ́fà ni tó jẹ́ ìwọ̀. Àkọ́kọ́, àwọn sàábí wọ́n bi Ànábì sàásánà léèrè pé àwọn mẹ́fà yẹn kí ni wọ́n? Ànábì ní idha laqitahu fasallim alayhi, tí ó bá bá ọmọ ìyá rẹ̀ pàdé ní mùsùlùmí, ṣe sálámà sí. Ànábì sàásánà kò ní kó dìgbà tó bá mọ̀ pé mùsùlùmí yìí lágbájá ni, mùsùlùmí ni, ṣe sálámà sí. Ọ ma rí ọ ma rí o, Assalamu alaikum. Wa idha da'aka fa'ajibu, tó bá pè ọ́ lọ síbi nǹkan kan tí kìí ṣe haram, dálóhùn, dálóhùn, ìwọ̀ ni tó ní ní orí rẹ̀. Wa idha istansahaka fansihu, tó bá bí ọ ní, tó bá wá láti fún wípé kó fún ní ìmọ̀ràn, fún ní ìmọ̀ràn tó dá, ìwọ̀ ni tó ní lórí rẹ̀. An-nasiha níbí ìmọ̀ràn ni. Tó pé an-nasiha ìtumọ̀ rẹ̀ gan fún rẹ̀ ó ní pé kí o sún oore kan ẹni tí o ń ṣe nasiha fún. So nasiha in tó fi dínú tá fi ń pe wáàzí ní nasiha, torí pé ẹni tó ń ṣe wáàzí ó ń fi oore hàn ẹni tó ń ṣe wáàzí fún ni, ó sì ń try láti lé aburú kúrò fún ẹni tó ń ṣe wáàzí fún. So tí ó bá wá ìmọ̀ràn wá sọ́dọ̀ rẹ̀, fún nímọ̀ràn tó dáa. Wa idha atasa fahamidallah fashammitu, tó bá ṣe ìtìṣà al-atash, ó ní pé tó bá sín, tó bá ní Alhamdulillah, sọ fún pé yarhamukallah, ìwọ ni tó lé lórí rẹ̀. Lópin ìgbà tó bá ti ní Alhamdulillah, ìwọ ni ló ní lórí rẹ̀ láti sọ fún pé yarhamukallah. Wa idha marida fa'udhu, tí ó bá gbádùn lọ wò, tí ó bá gbádùn lọ wò. Níbí mùsùlùmí lórí mùsùlùmí nìkan kọ́, kódà tí ìbá ṣe mùsùlùmí gan fún rẹ̀. Bákan náà, idha mata fattabi'u, nígbà tó bá kú tẹ̀lé òkú rẹ̀ lọ sí orí tẹ́, ìwọ ni. Ok, tí a bá wá ń gbé òkú lọ sórí tẹ́, Àwọn tó ń gbókù lọ sórí tẹ́, kí ni tí wọ́n ṣe? Kí ni tí wọ́n ó ṣe? Ó ní pé alla yajlisa hatta tuda. Nígbàtà bá ti gbé òkú yẹn tá ń lọ, ẹni tí ó ń tẹ̀lé òkú kò gbọ́dọ̀ jókòó àyàfìgbà tó bá gbé òkú kalẹ̀. Mo rò pé agbélé ni, kò gbọ́dọ̀ jókòó àyàfi tí wọ́n bá gbé òkú kalẹ̀. Ṣùgbọ́n nígbàtí à ń gbìyànjú láti gbébò sínú orítẹ́, àbí àti ẹ̀wà dé orítẹ́ náà, wọn àti ìgbẹ́ sàárè tán, kò sí aburú láti jókòó. Ṣùgbọ́n nígbàtí a bá gbé dání tá ń gbé lọ, a bá gbé ní orí mọ́tò tá ń gbé lọ, a gbọ́dọ̀ jókòó àyàfìgbà tí wọ́n bá gbé kalẹ̀. Bákan náà, nígbàtí wọ́n bá ń gbé òkú lọ sórí tẹ́, àwọn tí wọ́n ọ̀tọ̀ lókù nǹkan tán bá rí òkú tí ń bọ̀, àwọn náà in tó tọ́ fáwọn náà ní láti dìde. Kún ó dìde nígbàtí òkú ń bá kọtẹ́ tán, wọ́n wá padà jókòó. Mo rò pé agbélé yìí. Nígbàtí wọ́n bá gbé òkú dé orí tẹ́, súnnà ni nígbàtí a bá gbàdúà fún ká dúró. Kó má jẹ́ pé àdúà tá gbà yẹn lórí ìjókòó láti gbà, á dúró gbà ní. Ṣùgbọ́n nígbàtí wọ́n bá ń ṣe iṣẹ́ òkú yẹn lọ́wọ́, kò sáburú láti jẹ́ pé a wà lórí ìjókòó àbí ká dúró. Bákan náà, Ànábì sallam nínú àdísì tí Uthman ibn Affan tó gbà wá, ó ní kánà Nabi sallam idha fariga min dafni al-mayyit, nígbàtí wọ́n bá parí sísin òkú tán, waqafa, Ànábì ó dìde dúró. Waqafa alayhi, yóò dìde dúró. Faqala, yóò wá sọ pé istaghfiru li akhikum, ẹ tọrọ àforíjì fọ́mọ ẹ̀yà yín, wasalu lahu at-tathbit, ẹbẹ̀ lọ́n kọ́lọ́n fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ nígbà tí wọ́n bá máa bí léèrè. Fa innahu al-ana yus'al, torí pé ní ìsìn tá bá ti pẹ̀yìndà tán, wọ́n bí léèrè. So àmọ́ ìdájọ́ ẹn tí ó tẹ̀lé òkú kó dìde dúró fún òkú yẹn, àwọn àfáà ní mustahabbi ni, kìí ṣe ọ̀ranyàn. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ pé idha ra'aytumul janaza, tẹ́ bá rí òkú tó ń gbé kọjá lọ, faqumu, ẹ dìde dúró, faman tabi'aha, ẹn tó bá tẹ̀lé, fala yaqudu hatta tuda, kó má ṣe jókòó àyàfìgbà tó bá gbé òkú kalẹ̀. Bákan náà, hadisi wá tó ẹgbẹ́ Ànábì sallam wọ́n wà pẹ̀lú àwọn sahaba, ó wá rí òkú tó ń gbé kọjá lọ, ló bá dìde dúró. Wọ́n sọ fún Ànábì sallam pé ah, òkú tó máa ń gbé kọjá lọ yìí òkú Yahudi mà ní, kìí ṣe Mùsùlùmí. Ànábì sallam ní idha ra'aytumul janaza, tẹ́ ẹ bá rúkú, òun ó sọ pé òkú Mùsùlùmí àbí òkú etí ìṣe Mùsùlùmí, tẹ́ ẹ bá rí òkú o, faqumu, ẹ dìde. So eléyìí fi hàn pé kìí ṣe Mùsùlùmí nìkan, kódà bí bọ́jẹ́ ẹni tí kìí ṣe Mùsùlùmí á dìde dúró, bẹ̀t kìí ṣe ọ̀ranyàn. Múra agbélé yé. Hadithi mi Ànábì sallam ní idha ra'a ahadukum al-janaza, tẹ́nì kọ̀ọ̀kan yín tẹ́ bá rí òkú tán gbé lọ sórí tẹ́, fa illam yakun mashiyan ma'a, tí kìí bá ṣe pé ó ń tẹ̀lé òkú yẹn, falyakum hatta yukhallifaha, kó dìde títí wọ́n fi gbé òkú náà kọjá, aw tu'da, àbí kí wọ́n gbókú náà kalẹ̀, min qabli an tukhallifa, kú síwájú kún tó kọjá. So àwọn àfáà ní wọ́n ní gbogbo eléyìí kìí ṣe ọ̀ranyàn, torí pé àdísì míì wá tí wọ́n gbókú yẹn kọjá tánàbí sálẹ̀mù dìde dúró. So eléyìí fi hàn pé dídìde dúró yẹn kìí ṣe ọ̀ranyàn, mustahabbi ni. So Allahu musta'an. Na ẹ̀yẹ́tọ̀ tó mú ẹlẹ́tọ̀. Nígbàtà bá wá dé orí tẹ́yẹn, ó ní àdúwà tí a gbọ́dọ̀ ṣe tá a fẹ́ ká ṣe nígbàtà bá wọ orí tẹ́. Torí pé àdísì wá láti ọ̀dọ̀ Abu Huraira, Ànábì sallam ó ní ó wá sí makbara níbi orí tẹ́, ó wá ní Assalamu alaikum dara qawmin Mu'minin wa inna insha Allahu bikum lahiqun. So eléyìí náà ó ti tó wípé Assalamu alaikum dara qaumin mu'minin wa inna insha Allahu bikum lahiqun, wípé ìkẹ́ Ọlọ́run fún ẹ̀yin tí ẹ wà nínú ilé tó wà ń bí nínú àwọn ìjọ múmìnì, àwa náà lágbára Ọlọ́run à ń padà bọ̀ wá báyìí, torí pé ọ̀ràn yẹn ni kákú, ó di dandan, afẹ́ akọ̀. Ṣùgbọ́n tó bá pé èèyàn lè bá ikú jáde, àwọn tá bá kú jáde táwọ̀ jàǹkàdì pẹ̀lú lọ́pọ̀. Bákan náà Aisha ó ní gbogbo ìgbà tí ó bá di alẹ́ tí Ànábì sallam wà ní yàrá òun, Ànábì a máa jáde lọ lálẹ́ lọ sí Baqi. Tó bá wá débẹ̀ yóò ní Assalamu alaikum dara qawmin mu'minin, ìkẹ́ Ọlọ́run bá kọ́ máa bẹ́yìn tí ẹ wà níbí, ẹ̀yin múmìnì tẹ́ wà nílé yín. Atakum ma tu'adun, ohun tí gadan, ohun tí a ṣe àdéhùn rẹ̀ ń padà bọ̀ wá bá yín lọ́la nígbà tí Ọlọ́run bá gbé wa dìde níjọ́ ìgbéǹde alqiyama. Mu'ajjalun wa inna insha Allahu bikum lahiqun, àwa náà ń padà bọ̀ wá bá yín. Allahumma ighfir li ahli al-Baqi al-Gharqad, Ọlọ́run bá foríjì àwọn tí wọ́n wà nínú Baqi al-Gharqad. So lè tó sì fi pé àwa náà tá bá wọ òkun yẹn, a lè sọ pé Allahumma ighfir li ahli hadhihi ad-diyar, àwọn tó wà ń bí Ọlọ́run bá forí jì wọn. Now, bákan náà haramu ni kí a jókòó lórí, I mean as-salatu ala janazati bayna al-qubur, kọ́ yẹ pé òkú yẹn á kírun sí láà ní àárín àwọn orítẹ́ yẹn ni, torí pé haramu ni ká kọjú sí kábàrí kírun. So òkú yẹn a ní gbé sáàrin àwọn orítẹ́ ká wá kírun sí la, a gbé kúò lẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ní orítẹ́ yẹn láti máa kírun sí la, kò wá ní jẹ́ pé níbi tá ti sín tá kọjú sí àwọn orítẹ́ yẹn ibẹ̀ lágbé sí táwà kírun sí la rárá. Torí pé Ànábì sàlám ó kọ̀ fún wa an yusalla bayna al-qubur, ká kírun láàárín àwọn kábàrí. Ànábì kọ̀ fún wa ká kírun ní àárín àwọn kábàrí. Bákan náà haramu ni ká jókòó lórí kábàrí, haramu ká jókòó lórí orí tẹ́. Ànábì sàlám ní li an yajlisa ahadukum ala jamratin, kí ẹnì kọ̀ọ̀kan yín kó jókòó lórí ògùn náà, fatuhriqa thiyabahu, kó gùn náà yẹn kó wá jó aṣọ rẹ̀, fatakhlusu ila jildihi, kó wá jó láti bí aṣọ yẹn kó wá jó ara rẹ̀. Khairul lahu, ó dáa fún ju kó jókòó lórí orí tẹ́ lọ. Khairul lahu an yajlisa ala al-qabr, eléyìí dáa fún ju kó jókòó lórí orí tẹ́ lọ. Léyìí tó fi hàn pé eléyìí haramu ni. Bákan náà almashu ala al-qabr, àbí káyọ̀ ogun orí kábàrí kó máa rìn, ká máa rìn ní orí kábàrí, eléyìí náà haram ni. Torí pé Ànábì sallam ó ní la an amshi ala al-jamra aw sayfin aw akhsafat na'li bi rijli ahabbu ilayya min an amshi ala qabri Muslim. Ipe kí n rìn lórí ògùn náà, àbí kó tiẹ̀ wá jẹ́ pé àdá tó mú lọ́wà nílẹ̀ kí wá rìn lórí ẹ̀, ó dáa fún mi ju kí n rìn lórí kábàrí múmìnì lọ àbí mùsùlùmí. So eléyìí fi hàn pé eléyìí náà haramu ni. Wa ma ubali awsata al-qubur faqadaytu hajati aw wasta al-suq, wípé kò tí ẹ̀ wá kò ní mí lára kọjá tó kọ́ jẹ́ pé bùkátà mi ní agbọ̀n kan níbi àwọn orítẹ̀ ní ti ṣe gbogbo tí n bá fẹ́ ṣe, kí n wá dúó kọ́ pẹ́ kí n fi rí àyè míì tí ń gbà kọjá, àbí kó tẹ̀ jẹ́ pé wá kí n wá dúó nú ọjà lásìkò kọ́ pẹ́, ó dáa fún mi kó wá jẹ́ pé orí kábàárì ní rìn tí wà gbà kọjá lọ síbi tí mo ti fẹ́ bọ́ bùkátà mi. So gbogbo eléyìí náà ó fi hàn pé haramu ni kí á rìn ní orí tẹ́. Bákan náà a máa rí pé àwọn míì máa ń bọ́ bàtà, kí a béèrè pé kí ló dé tán bọ́ bàtà. Khalqu ìdá, ká bọ́ bàtà nígbàtí a bá wà ní Àárín àwọn kábàrí. Wọ́n ní Ànábì sallam ó wá sí kábàrí láti wá gbàdúrà gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe, àbí kó jẹ́ pé wọ́n wá sin òkú. Nígbàtí Ànábì sallam dé kábàrí àwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí, ó ní laqad subiqa ha'ula'i bi khairin kathir. Àwọn tán wà ń bí, oore tó pọ̀ ó ti síwájú wọn. Ẹni pé gbogbo oore tọ́lọ́run ó ṣe fún wọn, ó ti ṣe fún wọn láyé. Nígbà tó dé orí tí àwọn mùsùlùmí, Ànábì sallam ní laqad adraka haula'i khayran kathira. Àwọn eléyìí wọ́n ti bá oore tó pọ̀, wọ́n ti bá wọn pàdé, torí pé oore tí wọ́n Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa ṣe fún wọn ni. Ó sọ bá ń lẹ́ẹ̀mẹ́ta. Nígbàtí Ànábì sallam wá wo ọ̀kan, ló wá rí arákùnrin kan tí ń rìn láàárín kábàrí. Láàrin ní ó kìí ṣe orí kábàrí, orí kábàrí àti sọ̀rọ̀ rẹ̀ kọjá, láàárín àwọn kábàrí. Ó wá ó wọ bàtà sẹ́sẹ̀. L'Ànábì sallam, ya sahibal sibtiyataini, ìwọ ọkùnrin tó wọ bàtà, wayhak, ó jágbe ma, kí ní dámú rẹ̀? Alqi sibiyatayn, sọ bàtà rẹ̀ nù. Lárákùnrin yà kó àwọn bàtà yẹn lọ wá dànù. So níbi Ànábì jágbe ma, ó ní kó dá bàtà nù, kò tí ẹ̀ ní kó kó bàtà rẹ̀ lọ́wọ́. So náà kò kó bàtà lọ, dá bàtà náà nù ni. So ìdí nu tó fi jẹ́ pé kò tọ́ láti rìn láàárín kábàrí pẹ̀lú bàtà. Bet tó bá jẹ́ pé níbi ńgbàtà dé orí tẹ́ síwájú kó jẹ́ pé wọ́n tó sìnkú, a wà níbi tí ò sí kábàrí, àbí tó wá pé ibi tí wọ́n ti sìnkú yẹn ìbẹ̀rẹ̀ àwọn orí tẹ́ yẹn ni, kò sí aburú láti jẹ́ pé ká wọ bàtà wa. Bákan náà, Sheikh Ibn Baz ó ní tó bá jẹ́ pé in tó lè mú wa wọ bàtà láàárín àwọn kábàrí ní kó jẹ́ pé orí tẹ́ yẹn àwọn ẹ̀gún bẹ́m̀bẹ̀ tó lè pa èèyàn lára tí ó bá wọ bàtà, àbí tó jẹ́ pé àwọn òkúta ló pọ̀ ńbẹ̀ tó lè pa èèyàn lára tí ó bá wọ bàtà, àbí kó tiẹ̀ wá jẹ́ pé ọjọ́ náà òòrùn mú yányá tí ilẹ̀ ń gbóná, wọ́n ní kò sáburú kó dúó láàárín àwọn kábàrí pẹ̀lú bàtà yẹn. Bẹ̀ tí kìí bá ti ṣe bẹ́ẹ̀, ohun tó dáa jù ni pé kó bọ́ bàtà rẹ̀ lẹ̀. Mo rò pé a gbọ́ eléyìí náà. So adórí tẹ́ kí la wá sí lórí tẹ́? A wá sin òkú. Sísin òkú ó di dandan ká sòkú. Kódà òkú tí ì ṣe mùsùlùmí, tó bá kú sí mùsùlùmí lọ́rùn, ó di dandan fún gbèsìn, torí pé bí wọ́n jẹ́ gbèsìn tẹ́lẹ̀ náà, àwọn náà ni ó padà wá dà láàmú. So a kìí sin mùsùlùmí papọ̀ mọ́ kèfèrí. Orí tẹ́ mùsùlùmí ọ̀tọ̀, orí tẹ́ kèfèrí ọ̀tọ̀. Bó sì ti wà látàyé ìjọ náà nù, láti àsìkò àwọn Ànábì sallallahu alaihi wasallam, ibi tán máa ń sin mùsùlùmí sí ọ̀tọ̀, ibi tán sin kèfèrí sí ọ̀tọ̀. Alhamdulillah, bó ti wà ní àsìkò ti wà iná nù. Lóòótọ́ nígbà míì àwọn government wọ́n máa ń fi àyè kanlẹ̀ fún gbogbo àwọn méjèèjì, nítorí pé ó ti tẹ́ jọ́sì tẹ́lẹ̀, àtàwọn mùsùlùmí àti àwọn kèfèrí ni wọ́n sin síbẹ̀. But ní ìsìn tó jẹ́ pé àwọn mùsùlùmí gan máa ń ra ilẹ̀ fúnra wọn. So Alhamdulillah níbi eléyìí. Bákan náà, súnnà ní ká gbé òkú lọ sórí tẹ́, kìí ṣe súnnà ní ká sin òkú sílé. Ká sin òkú sórí tẹ́ òun gangan ní súnnà. Ẹni omi ó béèrè pé tọ́ Ànábì sallallahu alaihi wasallam wọ́n sin sílé ni, a sì gbọ́ lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam àti àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tí wọ́n sì sí àárín méjì rẹ̀, a tún gbọ́ pẹ́lú míì nínú àwọn sàhábà wọ́n sin wọ́n sílé. Àndẹ́ lásìkò Ànábì sallallahu alaihi wasallam náà gbọ́ pẹ́ nìkankan wọ́n sin wọ́n sílé, wọ́n máa ń gbé òkú lọ sí orí tẹ́ ni. So eléyìí ni súnnà, ká sin òkú sórí tẹ́. Débi pé àwọn àfáà míì wọ́n ní sísin Ànábì sallam sí yàrá khususiyya ni, torí pé kó tó di pé wọ́n sin síbẹ̀ gan, muhawara ó bẹ̀rẹ̀ láàárín wọn kó tó di pé Sayyidina Abubakar ní Ànábì sallam sí pé àwọn ànábì Ọlọ́run o, ibi tán bá kú sí náà náà sin wọ́n sí. Kèésì ṣe súnnà ní kí èèyàn oníkún bó gbé kábàrí síwájú kó tó kú.
Gbogbo yẹn ìfi ìbẹ̀rù Ọlọ́run hàn jù ní, kìí ṣe tó dáa, kìí ṣe ń tá a fẹ́. Torí pé gbogbo ẹni tó bá gbọ́ in tí ó sọ ni pé lágbájá ń bẹ̀rù Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run ọba sì ní kò sẹ́ni ọmọ, Ọlọ́run ọba nìkan ló mọ̀. So kéyàn ó dúró síwájú kó kúná kan tó wá lọ gbẹ́ kábàrí rẹ̀ síbi tí wọ́n sìn sí. Bẹ̀tí tó bá wá jẹ́ pé èèyàn ṣe wọ̀síyà rẹ̀, ó ṣe wọ̀síyà rẹ̀, kò sáburú ká mú wọ̀síyà rẹ̀ ṣẹ, ṣùgbọ́n tó dáa jù ó ní kó jẹ́ pé orí tẹ́ ni a ó gbé kábàrí lọ. Torí pé kábàrí sísọ àwọn ìwọ̀ rẹ̀ nú lé kò wọ́pọ̀ nínú àwọn tí wọ́n lè ṣe. Torí pé gbogbo àwọn tó sì sí inú ilé ó ti di ibi ìjókòó lónìí. So ẹ rí pé gbogbo ibẹ̀ náà ni wọ́n ti ń jókòó lé lórí. Wọ́n sásọ sí àbí nǹkan míì. Pàápàá jùlọ ó tún mú kó jẹ́ pé wọ́n máa dá lọ́lá. Èyí ni pé kún rẹ kún fi àwọn gbogbo nǹkan báyẹn. So lẹ́yìn tó sì jẹ́ pé mùsùlùmí ò kò gbà àgbà kí mùsùlùmí máa ṣe yẹn. Àfáà ti fi àsìkò hàn, òjò tá sì ta gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀ òjò ti dá. So a dá ìdánilẹ́kọ̀ọ́ ìdúró bẹ́ẹ̀. So inshallah tí Ọlọ́run bá ṣe wá lẹ́lẹ́mìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún wá tẹ̀síwájú inshallah ta'ala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àmín.
Láàbù béèrè ní sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ní súnnà ní kí á dìde tí wọ́n bá ń gbókù lọ. Kọ́dà bí èsì mùsùlùmí. Àgbà tí a wà ní kékeré láti wọ́n village tó kù Christian bá kú. Tí wọ́n bá sí gbogbo ibi tó bá ní family sí nínú ìlú ni wọ́n mọ̀ gbé káàkiri tí wọ́n mọ̀ jó. Jẹ́ tí rẹ̀ bá sì wà nísìnyí ní a wà ní eré àti tí wọ́n ń gbé òkú because kìí ṣe pé wọ́n lè lo tó 15 minutes, 30 minutes ní family house ní tí wọ́n jó tí níta rẹ̀. Tí wọ́n bá ń bẹ ní eré àwọn sáàsì tó fúgbà yẹn náà àkọ́kọ́ nìyẹn.
Well, àkọ́kọ́ ni pé ìdúró yẹn a ti sọ pé kìí ṣe ọ̀ranyàn, mustahabi ní ta fẹ́. Èèyàn lè dúró, ó lè jókòó. So nígbà tó ti jẹ́ pé kìí ṣe pé wọ́n ń gbé kọjá lọ, wọ́n ń ṣe
Náà ìgbé kọjá ní ọ̀tí wá dé bíbà tí wọ́n pé tọ̀ ilé family house yìí wọ́n dùn bẹ́ẹ̀ náà wọ́n dùn.
ọ̀nà ni wọ́n dúró, wọ́n máa jó bá. So automatically yẹn kìí ṣe pé wọ́n ń gbé òkú kọjá, wọ́n ń gbé òkú káàkiri jó ni. So èyí ò ní fi ra ẹ̀fara ní rẹ̀, yóò jókòó rẹ̀, yóò máa ṣe tí ń ṣe lọ. Now,
Ẹlẹ́ẹ̀kejì, jẹ́ ṣẹ̀rẹ́ àfaramọ́ kí a máa wẹ òkú wa ní orítẹ́?
ní orí tẹ́, gbogbo bí tí a bá ti máa wẹ òkú, ó lè jẹ́ ó dá kó jẹ́ pé ààyè tí ó pamọ́ ni, ààyè tó pamọ́ tí kìí ṣe ààyè.
Bẹ́ẹ̀ ní orítẹ́ yẹn wọ́n wá ní ilé kan níbẹ̀ bí rúùmù kan tí wọ́n ti ń wẹ òkú.
So eléyẹn wọ́n ti pèsè ààyè, kò sáburú ààyè, kò sí tó dá tó burú bí ẹ̀yẹn. Wọ́n ti pèsè ààyè tí a ti wẹ̀, ká wẹ òkú níbẹ̀ kò sáburú nú ẹ̀. So ààyè tí ààyè náà sì tún wà tó fẹ̀ lórí tẹ́yẹn tá a ti lè kí òkú sára, ìrun sí òkú lára. Ní tó dájú ní kó má jẹ́ pé a máa kọjú sí kábàrí. So ibi tá bá ti máa kí kó jẹ́ pé nǹkan kan wà tó dí gàgá wa pẹ̀lú òkú, gẹ́gẹ́ bí fencing àbí ilé, kò sáburú nù ẹ̀. Náà kódà tẹ má àdúà, àwọn padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àdúà ẹ̀ gan fún ya, tá bá máa gbàdúà sí fún òkú nígbà tá bá sìnkú tán, kìí ṣe pé òkú yẹn ni a kọjú sí, pé alqibla la máa kọjú sí. Àwọn padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Àfáà ní ìbéèrè mẹ́ta ní méjì náà sẹ́sẹ̀ sí bẹ́ẹ̀ lè bùn alẹ́ lọ́kàn tó kù. Tó bismillah faddal.
Ẹ jẹ́ fún àwọn èèyàn ní àsìkò.
Ọ̀dà fàárẹ̀kùsà.
Lọ́wọ́ sir. Wọ́n ní there was a time kan tí governor Kano State, Kabiru Gaya, ó ta ilẹ̀ kan fún ilẹ̀ táwọn máa ń sin òkú sí Sábọ̀n Gari. Nígbà rẹ̀ tí ilé wa increase, ó sàtẹ̀lẹ̀ ó talẹ̀ fún àwọn kakọ́lé síbẹ̀. Tó àwọn kan bẹ tán criticize ẹ̀, àwọn kan bẹ tán sì àwọn kan bẹ wọn lè pass ìní yẹn. Wọn dá àṣẹ padà up till now Sọ nípa kéèyàn máa ta ilẹ̀ náà wò láti sọ̀rọ̀ sí for a long time, wọ́n ní wọ́n àbádọ́. Ẹlẹ́kẹ̀jì sá, another incident láti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ state ní Makurdi ní dáńkọ́ university àbí sí, wọ́n fẹ́ ta, wọ́n ta bẹ̀, wọ́n fẹ́ compensate àwọn tó gba ilẹ̀ wọn. Àwọn ni wọ́n lọ wú òkú dáàdi wọn ẹ̀ pé kì í ṣe pé gbogbo òkú wọn sábà pé wọ́n lọ yọ egungun kan wá àṣẹ ẹ̀rí pé actually wá pé ilẹ̀ tó sí dáàdi wọn sí ni ká tó lọ ká tó compensate wọn. So mo fẹ́ wo kí ni Islam sọ nípa ayé àti kéèyàn máa lọ wú egungun òkú tó kú pé ìyẹn ló máa fi compare evidence pé bẹ́ẹ̀ dáàdi ẹ̀ ló ní ilẹ̀ wọ́n fẹ́ wọ́n ibẹ̀ náà dẹ̀ sí. So nǹkan méjì mo fẹ́ bẹ̀rẹ̀
Well, ìbéèrè yìí ẹlẹ́ẹ̀kejì ni máa kọ́kọ́ dànù náà. Kò sí aburú tí ìdí pàtàkì tó bá lágbára dáadáa ká wú òkúta àti sin. Kò sáburú nú ẹ̀ pẹ̀lú ìdí pàtàkì. So ìdí pàtàkì yìí eléyìí ó ní pé wọ́n fẹ́ gba compensation lórí ilẹ̀ ni. So àwọn tí ẹni pé ilẹ̀ yẹn wọ́n ti sin òkú sí. So tán bá lọ mú òkú yẹn, sí wọn ò ní gbalẹ̀ náà mà ní àbí kí ni wọ́n ṣe?
Wọ́n fún wọn lówó, wọ́n ti ọ̀rẹ́dẹ̀, wọ́n ti gbalẹ̀ yẹn. Wọ́n tó wá lè compensate, wọn gbọ́dọ̀ mú ẹ̀rí pé dáàdi wọn lórí ilẹ̀ yìí o, àwọn tó wá jẹ ogún ilẹ̀ yẹn pé dáàdi wọn dẹ̀ sí dáàdi wọn.
Kí ló fà tó fi jẹ́ pé wúkú ni ó fi ní ó jẹ́ ẹ̀rí? Ṣé wọn ò níwèé ilẹ̀ ni? Wọn ò níwèé ilẹ̀.
Wọ́n ní ìwé rẹ̀ sà.
So n tí àwọn tó lòkù tí wọ́n wò ní pé èwo ni tí ó lọ́lá jù? Ṣé owó tí wọ́n gbà lórí ilẹ̀ àbí wíwú òkú dáàdì wọn, èwo ló lọ́lá jù? Fáwọn náà wọ́n wò láàárín wọn. Ṣùgbọ́n wíwú òkú jáde torí ìdí pàtàkì kò sáburú nù ẹ̀. Ìdí pàtàkì gan kò sáburú nù ẹ̀, wallahu alam. Sísin, I mean kíkọ́ ilé lé orí orí tẹ́, wallahu alam, ohun tí a mọ̀ ní pé orí tẹ́ Medina láti iye ọdún tẹ́ dòní ibẹ̀ náà sì kú sí. Eléyìí ó lè jẹ́ exception, wallahu alam, torí pé ládúrú bí Medina ń ṣe tó lónìí, up till now ibẹ̀ náà tó ń sin òkú sí. Bó náà ṣe wá ṣe kèésì ìṣèlú, kèésì odidi ìlú kan láàárín ayé kan ni, torí pé tí Èdò ní kò jìnà sí bó lẹ̀ jẹ́ pé wọ́n ti expand ẹ̀, but expand bó ti lọ wọ́n expand ẹ̀ tó ní gbogbo ọdún yìí 100 and 1,000, 1,000 years ago, but up till now ibẹ̀ náà ni a ń sin òkú yẹn sí. Mi ò mọ̀ bóyá ti Mákà náà bẹ́ẹ̀ ni o. Léè tó fi hàn pé tó dáa jù náà ní kọ́ pé tí ó bá ṣe é ṣe kórìtẹ́ kó wà ní orítẹ́. But ṣé a lè sìnkú, I mean a lè kọ́ ilé sí orítẹ́? Àwọn àfáà mi wọ́n wò pé tí ó bá ti jẹ́ pé ó ti pẹ́ tá a sìnkú síbẹ̀ mọ́, tí a sì lérò pé gbogbo àwọn tí bó tilẹ̀ jẹ́ pé kìí ṣe gbogbo òkú ló máa ń jẹrà, so kò sí aburú. So ìdí tó fi jẹ́ ìdí pàtàkì náà ní kó jẹ́ pé mùsùlùmí wọ́n ra ilẹ̀ tiwọn tí wọ́n máa sìnkú sí, tí ò fi ní jẹ́ pé lásìkò kan wá wà táwọn kan láwọn ọgbà tí wọ́n kọ́lé lórí. So wallahu alam, bet tó ti bẹ́ẹ̀ náà tó ṣe àyẹ̀wò ká wo ọ̀rọ̀ àwọn olùmọ̀ léyìí tó lágbára lórí ẹ̀ náà. Alaikum salam.
Ọlọ́run
Àfáà kan wà ń bí náà.
Ọlọ́run sáré fún wa.
Àmín, ẹ̀ṣẹ́ ìgbà.
Ìbéèrè mi ọ̀pọ̀ àwọn máa lè ní sí. Alákọ̀ọ́kọ́ nínú rẹ̀, òun ni nígbà tí Boko Haram tó wà tense ní Maiduguri. So ìjọ kan bẹ àfàkàbọ̀ rẹ̀ nìkan ní sọ fún mi pé àwọn obìnrin ni wọ́n wẹ òkú, àwọn ọmọ gẹ́sàrè bẹ́ẹ̀ ni àwọn ọmọ jí òun sí òkú là wípé àwọn ọkùnrin lè jáde pẹ̀lú condition yẹn tẹ̀sí ní makruh ní kóbìnrin ọlọ orí tẹ́ wọ́n á tẹ́ pé àwọn ni wọ́n wé àwọn ọmọ gẹ́sàrè, àwọn ọmọ sínkù àwọn.
Àkọ́kọ́ ó ní pé a ní makruh ni. Àwọn àfáà sì sọ̀rọ̀ kí ni hikma. Hikma yìí ni pé kí ni tàbẹ́ pé ní Wisdom tó wà láàárín kóbìnrin wọn lọ sórí tẹ́? A nítorí pé lílẹ̀ wọn. So lè tó fi hàn pé tí ọ̀lẹ ọkàn yẹn bá ti kúrò, àwọn afáàmì ni wọ́n nítorí pé n tí wọ́n máa ń ṣe nígbà jàhílíyà, àwọn ẹkún tán máa ń sun àtàwọn ariwo àbí fífa àtún wọn bá ti ní ṣe yẹn. So nígbà táwọn ti rá ní pé àwọn obìnrin ti dọkùn ní ìsìn, so situation yẹn ó ti wàrántí pé kìí ṣe mọ̀kúrù mọ́, kódà gan ọ̀ràn yẹn ni, torí pé àwọn tó jẹ́ ọ̀ràn yẹn lórí wọn, wọn ò jáde. Ṣé àwa fi òkú sílẹ̀ kí wọ́n rà ní? So àwọn obìnrin wọn, àwọn náà ti dọ̀pin ní hàlì yẹn, so kan sábúrú kankan bẹ̀
Ìbéèrè mẹ́lẹ̀kejì, ó ní bí kẹ́fìn ní wọ́n bá ń gbé òkú lọ, nígbà míì ẹ̀rí àwọn ọ̀dọ́ wọ́n máa ṣe zikir, wọ́n máa ké ní tẹ̀lé òkú yẹn.
náà.
Wọ́n máa aṣọ kan bẹ tí wọ́n máa fi bo òkú. Ẹ̀rí aṣọ yẹn wọ́n lè kọ la ilaha illallah Muhammadu Rasulullah, yóò ṣe bí green lásọ yẹn báyìí wọ́n fi bò. Ǹjẹ́ gbogbo eléyìí ǹjẹ́ ó bójú mu?
Gbogbo yẹn bídà ni, àìmàkà sí ni. Lẹ́yìn pé bídà ni, àìmàkà ni, torí pé whatever tẹ́ bá ṣe fún òkú lásìkò yẹn, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún, kò sáǹfààní kan. Kódà kẹ kó Qur'an kẹ kó lé lórí, Qur'an yẹn ò lè ṣàǹfààní kankan fún gbà yẹn. Kódà kẹ sọ Qur'an kalẹ̀ lé lórí gbà yẹn, Qur'an yẹn ò lè ṣe àǹfààní kankan fún mọ́ gbà náà. Torí pé sẹ́rí iṣẹ́ ṣíṣe ó ń ṣe wá láǹfààní gbà tá bá wà láyé ni. Lẹ́yìn ìgbà tá bá ti kú tán, Ànábì ní inqata'a al-amal, gbogbo iṣẹ́ tí ó ti gé. Kò wá sí nǹkan kan míì tó lè ṣe láǹfààní fún àwọn tó wà lábẹ́ ní àyàfi ọwọ́ nǹkan mẹ́ta tí Ànábì sàásánlàm tó wí. Gbogbo nǹkan yòókù àákàn ń ṣe wàhálà asán lásán ni. So èyí tó lè ṣàǹfààní gangan ni tí Ànábì sàásánlàm ti wí. But níbi àdúrà ṣíṣe wọ́n mention ọmọ torí pé ó ní right láti ṣàdúrà fún bàbá ẹ̀ ló lágbára jù, and then òun ló lè ṣe ìyànjú àti akọ àti sùúrù láti máa ṣe àdúrà yẹn tó pẹ́, ẹni pé every time títí ọdún gbọọrọ tí wọ́n máa rántí òbí ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ alábàágbé nígbà díẹ̀ àwọn ti gbàgbé ẹ̀. So ìdínú tó fi jẹ́ pé right yẹn, Ànábì sàlám sọ pé ní ìsìn o, in tí ó ní tó nílẹ̀ lórí yín ó ní kẹ́ gbàdúrà fún. Àdúrà àsìkò ọ̀hún gan fúnra ẹni pé ẹ ti ẹ̀bẹ́ lọ́n kọ́lọ̀n fẹsẹ̀ rìn ilẹ̀ kó lè dáhùn àwọn ìbéèrè tí a ṣe fún. Bẹ́ẹ̀ tí ká wá fi láìláà ká fi bò lórí, kò sáǹfààní kankan tí ó ṣe, kò láǹfààní. Zikiri tá à ń ṣe yẹn kò láǹfààní kankan, pápá ju lẹ́yìn pé ká tún gbẹ̀sẹ̀ lórí ẹ̀, torí pé tá a máa ń tẹ̀lé kù la lọ tá a fẹ́ ni pípẹ́ ká dáa ni, torí pé n tá ń ṣe tá ń lọ yẹn it's just as if à ń sọ fún wa pé ìwọ náà o níjọ́ kan bá ti tì ọ́ lọ́nu. So ṣé ijó lọ́kàn àbí mímọ̀ ṣe kíní kan lọ́kàn lásìkò yẹn, àsìkò àtàkùwà ni, àsìkò tí ẹ̀mí tí ó lẹ, tí èèyàn tí ara ó kójọ, tí èèyàn náà máa bẹ̀rù pé à níjọ́ kan náà báyìí bí àwọn èèyàn ó sì sèmi náà lọ́nu. So kìí ṣe àyè zikir àbí nǹkan kan. Zikir tá a máa ṣe náà nígbà tí a bá gbé òkú dé orí tẹ́, tá a wọ orí tẹ́, ká ṣàdúrà fáwọn tó wà ń bẹ̀, ká ṣe sálámà sí wọn, ọ̀tán.
Ìbéèrè
But àwọn ọ̀rọ̀ máa wáyé lórí torí pé àti ìparí ìdánilẹ́kọ̀ọ́ lórí ìyẹn. Allahu a'lam. Náà ó dàbí pé ọjọ́ ti lọ, so náà ẹ má bínú àfà náà mú ìbéèrè àwọn àfáà sí wọ́n bà mí lẹ́rù.
ìbéèrè.
Náà bismillah.
Ìbéèrè ni pé ẹ kí ni ìdájọ́ òbí tó ṣe pé ọmọ rẹ̀ tó bá ń sìn lọ́lé ọkọ, ó máa ra ìkáfà sínú àwọn.
Nínú àwọn ẹrù tí ó fi sin ìyàwó, lìkáfà ní máa wà nú ẹ̀. Gbogbo yẹn àṣejù ni, àṣejù ni. Sẹ́rí ìfi taqwa hàn, àṣejù ń bẹ̀m̀bẹ̀. Sayyidina Umar àti sọ́mbírí pé tí èèyàn bá rìn lọ lásán tí ń ṣe báyìí, Sayyidina Umar lè Sàn lẹ́yìn pé rìn dáadáa. Torí pé ìbẹ̀rù Ọlọ́run kìí ṣe bẹ̀yẹn ló wà. Débi pé wọ́n sọ pé ànábì gan tọ́lọ́run ní kò sẹ́ni tó bẹ̀rù Ọlọ́run tó lórílẹ̀ ayé. Tí a bá jọ ń rìn, a máa ń sáré tẹ̀lé ni, torí pé ìrìn rẹ̀ yá. So gbogbo àwọn nǹkan tí wọ́n máa fi tákùwà máa fi hàn bí báyẹn kìí ṣe nǹkan kan tó dáa. Pàápàá jùlọ ta la fẹ́ fi jọ ànábì sì máa lọlé ọkọ sallallahu alaihi wasallam, kí ni tó fi sin àwọn ọmọ ẹ̀ lọlé ọkọ? Ṣé lìkáfà ní wà nú ẹ̀? Àà ò, kò sí tọ́jọ bẹ́ẹ̀. So gbogbo yẹn kìí ṣe náà. Náà ok. So mo rò pé ìdáhùn eléyìí ti lọ báyìí. Náà. Hey.
Ìbéèrè mi, tí wọ́n bá gbé òkú sínú sàárè, nínú sàárè, wọ́n máa ń sàárè, wọ́n sọ pé bismillahi wa ala millati rasulillah.
Sínú náà. Eléyìí súnnà ni, àdísì tó lágbára, kódà wà nù Sahih Muslim. A ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀ inshallah.
Àwọn tó dúró ti àwọn náà lè ṣe.
Àwọn tí wọ́n sọ̀kalẹ̀ láti gbé òkú sínú àni wọ́n sọ yẹn. Ẹni ó sọ̀kalẹ̀ láti gbé òkú sínú sàárè òní ó sọ, kìí sáwọn ẹni ó dúó àbẹ́ni ó jókòó. Inshallah, a ń bọ̀ wá sọ̀rọ̀ lórí yẹn. So Alhamdulillah, àfá ọjọ́ ti lọ. Ok, ẹ bẹ̀rẹ̀ yín last one. Gbogbo òkú la lè gbé lọ sórí tẹ́? La lè gbogbo yẹn kò fẹ́ yé mi dáadáa. Gbogbo tó ń pé kí ni? A sọ níbẹ̀rẹ̀, a ní ìwọ̀ ni tí mùsùlùmí ní lórí mùsùlùmí láti tẹ̀lé lọ sórí tẹ́. Kìí ṣe pé kí èèyàn ó tẹ̀lé Christian lọ sórí tẹ́. Ohun tó lè mú mùsùlùmí láti lọ gbé Christian bò tí ó bá kú sí wa lọ́rùn tí ó sẹ́ni tí ó gbé bò. Ṣùgbọ́n tó bá ti ní àwọn èèyàn rẹ̀ tí wọ́n gbé lọ lórí ẹ̀sìn tiwọn, kò sí tí àwa fẹ́ ṣe ń bẹ̀ mọ́.
Kódà bó bá jẹ́ pé nígbà téèyàn.
Tó bá jẹ́ bí àbí bàbá èèyàn, kò sáburú láti tẹ̀lé lọ, torí pé ìyẹn ìṣe ẹ̀sìn, ìwọ̀ lásán ni. Pàápàá jùlọ ẹn tí ó lọ náà yóò tún ṣàǹfààní lórí pé ó lọ sí orí tẹ́, kódà tí kìí ṣe orí tẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ kìí ṣe aburú ni kí mùsùlùmí kó bá bàbá ẹ̀ lọ sórí tẹ́. Sí tó wá pé bàbá ẹ̀ bá kú sí lọ́rùn, sóhun ta ni ó gbé bọ̀? Sayyidina Ali, òun ló sin bàbá ẹ̀. Mùsùlùmí dẹ̀ ni nígbà tí ó fi sin bàbá ẹ̀. Ànábì sàásánà ò sọ, bó tilẹ̀ jẹ́ pé a lè ní àyà tí tọ́lọ̀ fi kọ̀ fún Ànábì sàásánà láti kírun sí wọn lá àbí láti ṣàdúà fún wọn, kètí ìsọ̀kalẹ̀ ń gbẹ̀ náà, but ó yàtọ̀ sí gbígbé yẹn lọ bò. Ìgbéni lọ bò yàtọ̀ sí ìgbàdúà fún yàn àbí kíkírun sí la. So ọmọ ó lè tẹ̀lé òkú bàbá rẹ̀ lọ sórí tẹ́, kódà ó lè jẹ́ pé nǹkan ni ó ṣe gbogbo iṣẹ́ tí kìí bá ṣe pé bóyá yóò ṣe lórí ẹ̀sìn kankan, ohun tí ó ṣe náà ni láti gbé bàbá ẹ̀bò, kò sáburú nù ẹ̀. Wallahu alam. Torí pé àwọn àfáà ní ó wà nínú ìṣe dáadáa tọ́lọ̀ ní òun ò kọ̀ fún wa láti lọ́kọ́ máa wáyé láàárín àwọn mùsùlùmí àti tí kìí ṣe mùsùlùmí. La yanhakumullahu anil ladhina lam yuqatilukum fi ddini wa lam yukhrijukum min diyarikum an wa tuqsitu ilayhim. Kó wọ́n ló wà nínú àwọn ìṣe dáadáa tí Ọlọ́run ò kọ̀ fún wa láti ṣe. Allahu alam. Wassalamu alaikum wa rahmatullah.